Aláròye máa wí o.
Yorùbá bò wọ́n ní àjẹgbodò ń wá ẹni kúnra ni. Bóyá orúkọ tí ọ̀kan lára àwọn afurasí ọ̀daràn tí wọ́n ti jingíri sídìí ẹgbẹ́ òkùnkùn yìí ń jẹ́ ló rò ó ní o, torí Mọ́rẹ́níkẹ́jì lórúkọ ẹ̀. Ohun tí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ sọ fún Aláròye ni pé níṣe làwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́ta yìí fẹ́ẹ́ fi tìpátìkúùkù sọ ọmọ ọlọ́mọ kan di ọmọ ẹgbẹ́ wọn. Wọ́n ní dandan ni káwọn wọ́ ọ wọnú ẹgbẹ́, ibi tí wọ́n sì ti fẹ́ẹ́ ṣe ọ̀rọ̀ àti ààtò ìwẹgbẹ́ fún un lọ́wọ́ ti tẹ̀ wọ́n. Orúkọ àwọn tọ́wọ́ bá ọ̀hún ni Mọ́rẹ́níkẹ́jì Ṣódípẹ̀, Ọláyíwọlá Ìdòwú Akínsànyà àti Olúwaṣèyí Ọlábànjí. Nígbà tí akọ̀ròyìn Aláròye fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láìpẹ́ yìí, ọ̀kọ̀ọ̀kan wọn jẹ́wọ́ pé ọmọ ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ làwọn, wọ́n sì ṣàlàyé báwọn ṣe wọ ẹgbẹ́ náà. Ìyàlẹ́nu tiẹ̀ ní ọ̀rọ̀ ti Ìdòwú, torí ó ní wòlíì àti akọrin ẹ̀mí lòun nínú ṣọ́ọ̀ṣì Kérúbù àti Séráfù kan. Ó sì kọ díẹ̀ nínú orin ẹ̀mí rẹ̀ ọ̀hún nígbà tá a bá a sọ̀rọ̀. Ẹ gbọ́ bí ìfọ̀rọ̀wérọ̀ náà ṣe lọ.
Aláròye máa wí o.
Ọláyíwọlá Ìdòwú Akínsànyà, ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
34 years.
Iṣẹ́ wo ló ń ṣe?
Báyìí, iṣẹ́ orin àti wòlíì ni mo fi ń jẹun.
Ní ṣọ́ọ̀ṣì wo?
CNS. Mo sáàfù títí di 2015 ní Kwara State.
Nígbà wo ló dọmọ ẹgbẹ́ òkùnkùn?
Nígbà ìmọ̀ ni láti 2011.
Ẹgbẹ́ òkùnkùn wo?
Ẹyẹ ni.
Níbo ló ti di ẹyẹ?
Gan.
Ibo ló ń jẹ́ gan-an?
Lọ́nà ọmọ àgbòrò. Mo lọ bá girlfriend mi ṣe party ńbẹ̀ ni. So ọdún tá a máa ń ṣe ní December. Mo lọ síbẹ̀ láti lọ bá wọn ṣe ọdún. So ìbejì ní girlfriend mi yẹn. Kẹ́hìndé ẹ̀ dẹ̀ jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lóòótọ́. Ṣùgbọ́n obìnrin ni mo wá lọ, mi lè máa tẹ̀lé obìnrin káàkiri. Ìgbà tó dẹ̀ jẹ́ pé Kẹ́hìndé girlfriend mi ni, èmi àti ẹ̀ la jọ ń ṣeré káàkiri, tá jọ ń wà pẹ̀lú àwọn tí wọ́n jọ wá láti ìlú Ìkòròdú. So ìgbà tó dẹ̀ yá, ẹni tá ti jọ ń ṣeré kiri, ó ní ká lọ sí Àkútè. Mo dẹ̀ dágbére pé mò ń bọ̀ ká jọ dé Àkútè. Ṣùgbọ́n láti Gánwó yẹn, ọkọ̀ ojú omi la máa ń gbà gbé sọdá lọ sí ọ̀nà Àkútè. Ṣùgbọ́n ìgbà tí a gbé ọkọ̀ sọdá omi, ta dé ẹ̀gbẹ́ omi lọ́hùn pẹ̀lú àwọn tí wọ́n jọ wá. Wọ́n máa ń ṣe ẹmu, wọ́n máa ń bẹmu ní àwọn sáìdì ibẹ̀ yẹn. Wọ́n ṣà lọ yọ kẹ́ẹ̀gì kan lábẹ́ igi yẹn. Wọ́n dẹ̀ ní ká jókòó ní abẹ́ omi ńbẹ̀ àti sọdá. So ká máa ṣe fàájì lọ. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ ṣe fàájì ńbẹ̀. Ìgbà tó yá nìkan nínú wọn ní à pé kí n sún mẹ́yìn, pé kó jẹ́ kí n lọ jókòó sí ọ̀tọ̀, pé àbí báwo ló ṣe jẹ́. Ó dẹ̀ lọ́kọ ìkejì òun ni. So ìgbà tó dẹ̀ lọ́kọ ìkejì òun ni, ó dẹ̀ ní láti jẹ́ kí n mọ̀ pé à kí n fi pé kó fi mí sílẹ̀ wá ní à pé àwọn ò lè fi mí sílẹ̀. Ìyá ní pé à ṣe bọ́kùnrin náà ni, pé ẹ káwọn náà kúkú sọ di ẹyẹ. Ṣùgbọ́n níbi tó ti sọ̀rọ̀ yẹn kò sí option kankan. Àkọ́kọ́, mi lè wẹ omi, alẹ́ la wà. So kò sí bí wọ́n ṣe fẹ́ gbé ọkọ̀ sọdá, mi ní nǹkan kan tí mo lè ṣe ńbẹ̀ yẹn láti gbà sí wọn lẹ́nu. So that is December 2011. Ṣùgbọ́n ìgbà tí ó di tó ṣe nǹkan tó máa ṣe tán, mo gbà tí mo padà rí mú.
Kí ni nǹkan tí wọ́n ṣe fún ẹ tó fi sọ ẹ́ dọmọ ẹgbẹ́ ẹyẹ?
Tí bá sọ pé mo rí nǹkan kan lẹ́yìn ọtí àti tí wọ́n fi ìka hàn mí, èyí tó kù mo parọ́ ni.
Wọ́n fi ìka hàn ẹ́.
Pé ìka mélòó leléyìí, ìka mélòó leléyìí lẹ́yìn tí mo fẹ́ dìde.
Ká sọ pé ìgbà ìmọ̀ ni ìgbà tẹ́ ṣẹgbẹ́ òkùnkùn. Látìgbà tẹ́ ti gba ìpè, kí ló dé tẹ́ fi jáwọ́?
Ṣé rí, yíjáwọ́ yẹn, àṣìṣe ọjọ́ kan ló fa gbogbo èyí tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n èyí tí a bá ṣe tó bá burú làwọn èèyàn rí, wọn rí èyí tó dáa. Ìdí ni wípé tí wọ́n pẹ̀lú ohun tó jẹ́ kí n sá lọ sí Kwara State. Torí gbogbo ìgbà tí wọ́n bá ti rí mi, bí kò gba owó, kò gba fóònù, kò gba nǹkan kan, èlé ló wà lọ́wọ́ ẹ̀. Pé mo fún yín bá ti rówó fún wọn, wọ́n á gba fóònù. So ó ní mo fi pinnu láti gba Kwara State lọ. So nígbà tí mo dẹ̀ ti wà ní Kwara State, so ẹnì kankan ò mọ̀ mí ńbẹ̀, ìgbà kankan ò mọ̀ mí. So mo fi sì wà ní Kwara State ní conference Orímọládé GRA 35 nípẹ́. So Ọlọ́run dẹ̀ gbà fún mi níbẹ̀ nípa gbogbo nǹkan. So ní pípadà sílé, Pé ilé làbọ̀ sinmi oko, kò sí bí èèyàn ṣe máa rìnrìn àjò tó. So gbogbo ìgbà yẹn mo ti ní dàda tó ti ń dédì. So ìgbà tí mo dẹ̀ délé, mo padà sí ṣọ́ọ̀ṣì ẹ̀gbọ́n mọ́mì, ẹ̀gbọ́n bí àbúrò lè jẹ́ sí daddy mi lórí Mẹ́rùnmú. So ibẹ̀ ni mo ti ń ṣe wòlíì. So ìgbà tí mo fẹ́ dá tọ̀dọ̀ mi sílẹ̀, wọ́n ní gbogbo wòlíì kọ́ lolùdásílẹ̀. So ohun tó dẹ̀ jẹ́ kí á mọ̀ pé ní gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè ni pé wọ́n máa ń jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ pé à ò ṣẹyẹ mọ́. Kò sí nǹkan tó jẹ́ pé wọ́n ti sójà, wọ́n ní na sójà forever. Gbogbo ìgbà tó yá, wọ́n máa bá mi pé à àwọn mọ̀ pé o ti di wòlíì, o ò sí nínú àwọn ọmọ, but ó lọ́nà tó lè máa fi ran àwọn lọ́wọ́. So wọ́n máa ń wá bí ìjọ ká ṣe ẹ̀yọ́nú, ìjọ ká ṣọṣẹ. Tí bá dẹ̀ ní program, máa pè wọ́n, wọ́n máa náwó.
Wọ́n máa ń ṣe àjò fún wọn.
Bẹ́ẹ̀ ni. So èyí tó dẹ̀ pọ̀ tó jẹ́ pé yahoo ti gbòde,
Yàtọ̀ sí ọ̀yẹ́ ẹ̀yọ́nú, yàtọ̀ sọṣẹ, àwọn àjò wo ló tún máa ń ṣe?
kò sí ájò kan tó kọjá ẹ̀yọ́nú, àyọ́nú láàmú tó jẹ́ àgbò lẹ́yìn ká dẹ̀ ṣọṣẹ àánú.
Ṣé ẹ̀yọ́nú tó dẹ̀ ń ṣe fún wọn àti àsìjẹ́ ń ṣiṣẹ́?
Ẹ ó dájú, Ọlọ́run dájú jùlọ. Ṣùgbọ́n mo ti gbé ìgbésẹ̀ lọ́nà méjì tí àwọn ẹlẹ́rìí náà bá lè mọ̀ àtàwọn tó bá ń gbọ́. Torí mo ti fìgbà kan lọ bá bàbá eléwéran ní police station Owódé pé báwo ni mo ṣe lè ṣe anti David láti pé anybody ò lè pè mí anyhow. Because nígbà tó yá stage kan náà débi pé mo fara àyè lẹ̀ fún wọn pé a jọ ń jókòó, mo bá wọn sọ̀rọ̀. Anything tó bá ti jẹ́ number one kò lè pè wá ká má dá lóhùn. Òun ni ọ̀rọ̀ Adébáyọ̀ tí òun sọ yẹn. So ó pè mí ni pé òun Adébáyọ̀ yẹn ló pè mí pé òun wà lówódé.
Ta ló pè ẹ́?
Mo dẹ̀ ní mo wà ní church pé mo wà nínú program kan.
Báwo ni Adébáyọ̀ ṣe jẹ́?
Adébáyọ̀ ọ̀gá ní nínú ẹyẹ. So ilẹ̀ Haúsá ní school ẹ̀ wà ló ti wálé. So pàápàá jùlọ ó ní kí n bá òun ṣe ọṣẹ kan lẹ̀ ni ló ṣe wá. Ṣùgbọ́n ìgbà tó pè mí, mo ní mo wà ní church pé òun fẹ́ wá bá mi ní church. Èmi ni mo ní mo wà ní church pé mo busy. Ó wá ní báwo lòun ṣe máa débẹ̀. Mo dẹ̀ ní kí òun kó lọ fi ọ̀kadà gbé wá. Ìgbà tó dé, mo ní kó lọ jókòó sẹ́yìn church pé tá a bá ti ṣe tán, ilé nìkan tí mo fẹ́ fún un ló wà. So ẹ mọ̀ àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn tó bá ṣẹ̀ ṣe bó ṣe máa ń mú wọn lára àbí bó ṣe máa ń pàṣẹ fún wọn. Mi ì mọ̀ ọ̀rọ̀ tí òun àti ẹni tí jọ sọ níbi tó jókòó sí, torí òun náà lọ ra ni mo ní kó lọ ra mineral fún òun àti kejì.
Àtẹniwò kò sẹ́ni tó ń jẹ́ kejì mọ́.
So bóyá ibi tó ti sọ̀rọ̀ yẹn létí ẹ̀ pé à ọmọ kan ní kóun gbé òun débẹ̀. Òun dẹ̀ ti mọ̀ pé kò sí bóun ṣe máa gbé ọmọ débẹ̀ tí òun ò ní rí owó.
Ìyẹn
Ìyẹn Adébáyọ̀ yẹn pé kò sí bóun ṣe máa gbé ọmọ débẹ̀ tóun ò ní rí owó. Ó lè sọ fún wọn pé ọmọ tó ní kó gbóhùn débẹ̀ dà, kó gbóhùn débẹ̀ dà. Mo ní èmi ò mọ.
Kí ni ìtumọ̀ kan gbóhùn débẹ̀ yẹn?
Ó ní kó gbóhùn ṣẹyẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tá fẹ́ máa fi bò mọ́.
Ok.
Ṣé nǹkan tí mo sọ? Ó ní kó gbóhùn ṣẹyẹ, ṣùgbọ́n wọ́n ti sọ lé pé òun fẹ́ ṣẹyẹ, pé òun fẹ́ darapọ̀ mọ́ wọn.
Pé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ẹyẹ.
So èmi dẹ̀ wà nínú ṣọ́ọ̀ṣì, etí ẹ̀ lọ ti lọ sọ, ẹni tó ń sọ tó bá jẹ́ ẹni tí mo lè pàṣẹ fún ni gbogbo nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn pé bí mo ṣe bó ṣe pè mí pé ọmọ kan náà fẹ́ gbé, mo ní mi ì mọ ẹni yẹn. Mo dẹ̀ lọ bá òun pé Adé sọ báyìí o, pé ó ní báyìí báyìí báyìí. Ó dẹ̀ sọ pé à Joshua ni. Mo ní ṣe ti jọ sọ̀rọ̀, ó náà ti jọ sọ̀rọ̀. Bí wọ́n bá jọ sọ̀rọ̀, mú kẹ́ lọ bá wọn. Ṣùgbọ́n ní tilẹ̀ tọ́lọ́hun, mi mo wá ní kó mú lọ, gbọ́dọ̀ ṣe ti lọ, mo wá sọ fún pé wọ́n ti mú un lọ sí ibi báyìí pé kẹ́ lọ bá wọn ní ibẹ̀ o. Bọ́ mímú ọ̀rọ̀ tó lọ síbẹ̀, mo wá pé mo dẹ̀ mọ irú àtọ́léwù ni mo ṣe ní jẹ́ kí n lọ bá wọn ní ibẹ̀ yẹn. Eléyìí tó dẹ̀ jẹ́ àbúrò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó dé bá mi ní ibẹ̀ yẹn ní ṣọ́ọ̀ṣì yẹn. So ọlá pé mo ti ń pè òun lórí fóònù tẹ́lẹ̀ pé mo fẹ́ rí tí ò ráyè yọjú sí mi. Bó ṣe wá dé, mo wá fọwọ́ kọ lọ́rùn pé kó níṣó. Kò dẹ̀ sí ohun méjì tí mo ṣe ní kóun níṣó.
Ṣọ́mọ ìyá kan náà ni wà tẹ̀ ni?
Àbúrò mi ládùúgbò ni, ẹ̀gbọ́n ẹni tó jẹ́ bàbá fóun bí ẹ̀gbọ́n nìyẹn jẹ́ sí àwa.
Ok.
Ó jẹ́ so ọlá pé wọ́n fẹjọ́ sùn mí pé ó ń gbé àìsí tó máa ń gbé yẹn, pé tó bá ti ń gbé àìsí yẹn ọ̀dẹ̀ kí n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ìgbà tí mo dẹ̀ máa mú ilé ìtajọ máa dé ibẹ̀, mo ti bá yẹn ń bẹ̀. Láì pé ìwọ èní ló máa jẹ ìyà gbogbo àìsí tó náà ń gbé. So àwọn ohun tí ó ṣẹlẹ̀ ìgbà tí mo dẹ̀ débẹ̀ ni mo rí pé ó ti ń di pé à mi ṣe mọ́ mi mọ̀ pé nìní, mi ṣe mọ́ mi mọ̀ pé nìní, èmi kàn sì sọ fún yín lẹ̀ ni. À kí ló ní kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní à wọ́n á ní tọ́mẹ̀ bá ní òun ò ṣe mọ́ ẹ filẹ̀. Ìgbà tí wọ́n náà mọ̀ pé O ò ní nǹkan ṣe, kí ló wá bá wọn ṣe nínú? Mo ní mo á bèèrè, mo ní ṣọ́ gbé ẹ débi báyìí ni? Ó ní wọn gbé òun. Ṣọ́wọ́ ẹ láṣọ débi báyìí ni? Ó ní wọn wọ́ òun. Ó ní bàdà kejì kọ̀ fọwọ́ kọ́ òun lọ́rùn pé kó jẹ́ kí àwọn máa lọ sí ibẹ̀ yẹn ni.
Ọmọ tẹ́ fẹ́ mú wẹgbẹ́ òkùnkùn yìí, ó tó ọmọ ọdún mélòó?
Joshua náà ò ṣe ọmọdé, ó gbọ́dọ̀ tó wà bí 30.
Kí ló wá dé tẹ́ fẹ́ fi ipá mú wọ ẹgbẹ́ òkùnkùn?
Mi ò fipá mú ẹgbẹ́ torí mi ì dá sí.
Ẹ nítorí ẹ mọ irú ìwà tí wọ́n lè wù ló jẹ́ kí ẹ tẹ̀lé ọmọ yẹn lọ. Irú àwọn ìwà wo lẹ́yìn rò pé wọ́n lè
Ẹ kò síwà tán máa wùjú kí wọ́n nà lọ, wọ́n máa nà níbẹ̀, ṣùgbọ́n àwọn kan ti wà jẹ́ pé tí bá débẹ̀ nísìn, à ọmọ yìí ẹ má nà o, báyìí báyìí o. So ìdí tèmi ṣe ń lọ ni àti pé ọmọ yẹn ń play lù lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì ni. Tí ò bá ń ṣe lè tí ó kó mi síta bí ọmọ ẹjọ́ mẹ́jọ yìí, mo lè sọ àwọn record tí mo ti break nípa pé bóyá ọmọlẹ́gbẹ́ òkú fẹ́ ṣe nǹkan kan. Tó bá fẹ́ jà lówó díẹ̀ gbà, èmi ni mò ń pe ọlọ́pàá. Kó béèrè lọ́wọ́ Mr Matthew Wedding, former DPO wa. Tó bá péjọ láti fẹ́ jà, èmi ni máa pe ọlọ́pàá pé àwọn ọmọ báyìí ti péjọ báyìí, kí wọ́n béèrè lọ́wọ́ ọlọ́pàá pé àwọn ọmọlẹ́gbẹ́ òkú fẹ́ jà bí báyìí o, mo máa pè wọ́n. Nígbà EndSARS, wọ́n fẹ́ sun station Owódé, èmi ni mi ìjẹ́ kó sun police station Owódé. Gbogbo ẹni tó bá ń gbọ́nà kó máa kà sí àwọn àṣesílẹ̀. Nígbà tí wọ́n àwọn SARS lọ arrest bàbá kan ní Mòwe, tí wọ́n fẹ́ mú bàbá yẹn wọ káńtà, wọ́n ti bàbá yẹn ṣubú lẹ́yìn káńtà, bàbá yẹn kú. Nígbà tó dáàrọ̀ ọjọ́ kejì, gbogbo àwọn bàbá yẹn péjọ, gbogbo boys péjọ láti lọ kọlu àwọn ọlọ́pàá nínú station. Tí jẹ́ SARS tó kú, èmi ni mo pè lórí fóònù pọ́n ti fẹ́ attach station pẹ̀lú Muiz, solution officer Muiz nílùú Mòwe. Mo kì í dúró pé bóyá wọ́n fẹ́ bọ́lọ́pàá jà bí wọ́n fẹ́ bọ́lọ́pàá ṣe nǹkan kan. So tí bá rí pẹ́lẹ́gbẹ̀ẹ́ òkú fẹ́ ṣe nǹkan kan, ìmáa ń tẹ̀ láti pe ọlọ́pàá emergency láti pé kọ́ má lè ba orúkọ jẹ́. Mo ń sọ fáwọn èèyàn pé tí n bá sí nílò Owódé fún ọdún kan, ọmọlẹ́kùn máa ba Owódé jẹ́. Kí nìdí ni pé wọ́n sì máa ń fìbẹ̀rù sí pé máa ń sọ fún yín pé kò sí ẹni tó bá ṣe nǹkan kan, wọ́n máa wá lé nílé oníkálukú. So eléyìí mo lọ síbẹ̀ láti lọ rescue ọmọ yẹn kúrò ńbẹ̀ ni, kì í ṣe pé bóyá nǹkan kan. So àwọn eléyìí tí mo sọ yìí nípa anything tó papọ̀ mọ́ ọlọ́pàá, kí ẹni tó bá ń gbọ́ kó máa sọ pé lóòótọ́ ni àbírọ́.
Ó ní o máa ń kọrin ẹ̀mí, o máa ń.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà kọ̀nú ẹ̀ka gbọ́.
Níbi táwọn kan ń dunnú, níbẹ̀ làwọn kan ń sunkún. Èmi ń bẹ̀ ọ́ o Jésù, dùn mí nínú, má pa mí lẹ́kún. Nílùú aláìlára, ìgbà tí mo wà lọ́fà nìyẹn. Nílùú aláìlẹ́bí, bàbá gbẹ́jọ́ mi rò, fọ̀rọ̀ mi ṣe ìyanu. Èmi tí mo lọ́jọ́ ayọ̀, táyé fẹ́ sọ pó tán. Èmi tí mo lọ́jọ́ ayọ̀ láyé mi o, káyé má sọ pó tán.
Níbi tọ́rọ̀ dé yìí, kí ló fẹ́ kíjọba ṣe fún ọ?
Mo ti sọ síwájú náà pé mo ti gbé ìgbésẹ̀, tá bá mọ̀ gbésẹ̀ tí ó tún kọjá yẹn pé lóòótọ́ ohun tó gbé Joseph ṣubú ló padà gbé dìde, ohun tó bá gbìyànjú ṣubú lè padà gbéyàn dìde. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin. Ó ní pé kán fi àánú wò mí, kán dẹ̀ fi àánú gbà mí. Tí ọ̀nà bá dẹ̀ wà tó jẹ́ pé mo lè ṣe tí mi àwọn ní tiẹ̀ lè fi súnmọ́ mi mọ́, ìjọba ló ká gba ohun gbogbo.
So ṣetán láti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn?
Kì í ṣe pé mo ti kúrò ńbẹ̀ tọkàn tara, kò sí ohun tí mò ń ṣe níbẹ̀. Bóyá ìwé kan lè wà tó jẹ́ tẹ́nibọ̀dì bá ṣe mistake sí mi, ṣé orí ìwé tó bá kọjá yẹn máa fọlọ́pàá gbé ẹni, má bá mi sọ̀rọ̀. Message kan sì wà lórí fóònù mi tí mo bá ọmọ kan sọ̀rọ̀ tó ń sọ fún mi pé mo ní mi ìbẹ́ sọ̀rọ̀ yẹn, mo fẹ́ wáyè tó sì máa máa jẹun fún ẹni. Wòlíì ni mí, ó sì wà lórí fóònù mi.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.